Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run torí pé àkókò náà rèé o tí a tún fẹ́ gbọ́ nínú àkọ́tún ètò GCK ojoojúmọ́, níbi tí ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì wọ́n ti ń ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Bí a ti ń lọ ní ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí, ó dá mi lójú wípé bí a ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́, Ọlọ́run á ṣe wá níre.
Iṣẹ́ àwọn Àpòstélì orí 3 láti ẹsẹ̀ 1. Ǹjẹ́ Pétérù àti Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́, ní ẹsẹ̀ 2. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá. Wọ́n gbé kalẹ̀ tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Ọkùnrin yìí ó jẹ́ arọ, ó jẹ́ ẹni tí ò ní ìrànlọ́wọ́, ó jẹ́ aláìnírètí. Lójoojúmọ́ wọ́n máa ń gbé, ẹnìkan ní láti gbé, wọ́n lè gbé, ṣùgbọ́n wọn kò lè wò sàn. Wọ́n lè gbé kúrò ní ipò tó wà yẹn kí wọ́n tún máa rú lọ sí ilé rẹ̀, lọ sí òpópónà, lọ sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì, ṣùgbọ́n wọn kò lè mú lára dá. Ohun tí okun ènìyàn tí kò lè ṣe fún ọ, àní àwọn nǹkan tí ìṣe ọmọ ènìyàn tí kò lè ṣe fún ọ, Kristi yóò ṣe fún ọ lónìí. Rántí, rántí, rántí o wípé gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́ ni. Ẹ wo ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ ìkẹta. Nígbà tí ó rí Pétérù àti Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Kò tiẹ̀ retí pé òun lè gba ìmúláradá. Ó ti wà níbẹ̀ yẹn nínú ipò yẹn fún odidi 40 ọdún ló ti wà ní ipò yìí. Gbogbo ènìyàn, àwọn àlùfáà, àwọn ènìyàn, àwọn afàdúrà jagun àti gbogbo àwọn ọlọ́lá, àwọn ọmọ ọlọ́lá nínú ìlú náà, wọn ò lè mú lára dá, nítorí náà tí wọ́n lè fún ní owó ohun ìní. Gbogbo ìgbé ayé rẹ̀ ó ń gbé pẹ̀lú ṣíṣe agbe. Ní ẹsẹ̀ ìkẹrin, ẹ wo ẹsẹ̀ ìkẹrin. Pétérù sì tẹjú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún. Ó sọ ní ẹsẹ̀ ìkarùn-ún, ó sì fi iyè sí wọn. Ó ń retí, ó ń retí. Ẹnikẹ́ni á wà níbí lónìí tó ń retí. Mo ní sẹ́nikẹ́ni wà níbí tó ń retí nǹkan kan níbí lónìí. Ó ń bọ̀. Ó wí pé ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Nǹkan kì í ṣe ìwòsàn o, ṣùgbọ́n ó ń retí nǹkan kan, owó ló ń retí, wúrà, fàdákà àti àwọn ẹ̀bùn kéékèèké. Ó ń retí láti rí gbà lọ́wọ́ wọn. Ṣé ẹ wá rí Ọlọ́run ó ga ju ohun tó ń retí lọ. Ẹ̀bùn Ọlọ́run ga jù, wàá gbà ga ju tó ń retí lọ, tí wàá gbà yóò ga ju tó ń retí lọ. Ohun tí o rò pé kò ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run ó ṣeé ṣe fún ọ lónìí. Ṣíṣeé ṣe nínú ayé rẹ, ṣíṣeé ṣe nínú àgọ́ ara rẹ, ṣíṣeé ṣe nínú ẹbí rẹ lónìí. Wo ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà. Pétérù wípé, fàdákà àti wúrà èmi kò ní. Ọkùnrin yìí bá ti wípé, ń dáa náà, tó o bá ní wúrà àti fàdákà tí mo fẹ́, ìdí tí mo retí ni ẹ máa lọ lọ́nà yín jàre, ẹ máa bá ti yín lọ. Mọ́ tètè yára sọ̀rọ̀, mọ́ tètè yára wí nǹkan kan fèsì. Tó o bá dákẹ́, tó o bá tẹ́tí sílẹ̀, nǹkan tó ga ju ohun tó ń retí lọ ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ lónìí. Nítorí náà wọ́n wí pé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ. Pétérù Ó ní nǹkan kan tó ju ohun tí ẹnikẹ́ni tí ìbá fẹ́ fi fún un lọ. Kristi ó ti fún un ní, kì í ṣe fún ara rẹ̀ o, ó ti fún un ní agbára fún ìmúláradá àwọn ènìyàn náà. Ẹ dáhùn sí léyìí o. Ó ti fi ní àṣẹ láti bá àìní àwọn ènìyàn pàdé. A ní nǹkan tó ń wá kiri. Mo ní a ní nǹkan tó ń wá kiri. Kristi ó ti fún wa ní, ó ti fún àwọn ìránṣẹ́ rẹ̀ ní àwọn nǹkan tó ń retí. Èrèdí sì nìyí tá a fi wá síbi lónìí ní orúkọ Jésù Kristi, kó o rí gbà lónìí lórúkọ Jésù. Ó wí pé, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde, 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 kí o sì máa rìn. Ohun tí kò tí ì ṣe fún odidi 40 ọdún tá a ti bí, agbára nínú orúkọ Jésù Kristi ó fún ní ìmúláradá yẹn lónìí àti ní wákàtí yẹn, àti agbára nínú orúkọ Jésù. Orúkọ yìí kò tí ì sọ agbára rẹ̀ nù. Yóò wá sí ọ̀nà rẹ lónìí. Etí tó di yóò là, ojú tó fọ́ yóò ríran, àwọn ẹsẹ̀ tó ní àìlera yẹn yóò gba okun, kánsà yẹn yóò pòórá nínú ayé rẹ. Ohun gbogbo pátápátá tó ti dí ọ̀nà fún rẹ àti ọ̀nà gbogbo rẹ̀ yóò pòórá lónìí. Òun fẹ́ ìgbàlà Olúwa àti ìtẹ́lọ́rùn tí Olúwa mú wá nípa oore ọ̀fẹ́ fásínú ayé rẹ. Nawọ́ yẹn sókè. Tó bá nawọ́ sókè ní orúkọ Olúwa, dìde dúró. O ṣeun, o ṣeun, o ṣeun. Dìde dúró, dìde dúró níbi tó wà. Nawọ́ rẹ sókè. Ò ń béèrè fún ìgbàlà Olúwa, ò ń béèrè fún ìdáríjì, ò ń béèrè fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ, ò ń béèrè fún àlàáfíà Olúwa tí yóò mú ìdálẹ́bi rẹ kúrò, tí yóò mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ó sì sọ pé, Olúwa, èmi nìyí, gbà mí là, èmi ó sì nígbàlà. Èmi nìyí, dáríjì mí, a ó sì máa gba ìdáríjì. Èmi nìyí, rà mí padà, a ó sì rà mí padà, máa ní ìràpadà. Gbàdúrà bí àwọn ènìyàn mi ìbá tẹ́tí sí mi ni, kán ìbá ti fún wọn ní ìgbàlà àti ìtẹ́lọ́rùn. Nawọ́ rẹ sókè síbẹ̀ bó ṣe dìde dúró, sọ fún Olúwa pé ìyìn lè gbára mi là, gbogbo iṣẹ́ rere mi ò lè gbà mí là, gbogbo ìlàkàkà mi, gbogbo ìpinnu mi kò lè gbà mí. Mo gbàgbọ́ pé Jésù Kristi ó kú fún mi lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́, ẹ̀bùn Ọlọ́run ni. Bó ṣe wá wá, máa retí pé oore ọ̀fẹ́ yìí tí ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ sílẹ̀, kó ní Olúwa, èmi nìyí, gbà mí là, dáríjì mí, tẹ́ mi lọ́rùn pẹ̀lú ìyè àìnípẹ̀kun yóò ṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́. Ẹ pe olúkúlùkù láti kọ òkùnkùn sílẹ̀ kan wá sínú ìmọ́lẹ̀, láti kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ kí wọ́n wá sí ọ̀dọ̀ olùgbàlà. Fún àwọn tó ti wá yìí pẹ̀lú ìjólóòtọ́ kan wọn, Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ fún wọn ní ìgbàlà nípa oore ọ̀fẹ́, ẹ fún wọn ní ìtẹ́lọ́rùn Nínú Olúwa nípa oore ọ̀fẹ́, ẹ jẹ́ kí ìgbé ayé ọ̀tun kó bẹ̀rẹ̀ nísinsìnyí nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà wọn, ìdáríjì wọn, òmìnira. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Sọ fún Olúwa pé Olúwa, ó ṣeun. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àwọn ènìyàn yín wọ́n ń retí, àwọn ènìyàn yín wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yín, wọ́n ti gbọ́ wípé ẹ jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà títí láéláé. À ń béèrè wípé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ fọwọ́ kan ayé wọn, kẹ́ ẹ yí ayé wọn padà, kẹ́ ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìdálóró, ọ̀tá àwọn ènìyàn Ọlọ́run tó ń da ọpọlọ wọn láàmú, tó ń da ọkàn wọn láàmú, àwọn ẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún yín, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ìdálóró nínú agbára òkùnkùn nínú ayé àwọn èèyàn wọ̀nyí, mo gbàdúrà wípé agbára òkùnkùn yẹn mo bàjẹ́ nínú ayé wọn lórúkọ Jésù. Ó di òmìnira lórúkọ Jésù. Olúwa, àìsàn káìsàn, àìlera káìlera nínú àgọ́ ara àwọn èèyàn yìí, ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá, ní ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìwòsàn kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ríran kedere báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú àgọ́ ara rẹ, ohun tó wú nínú ikùn, gẹ̀gẹ́ ọrùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, mo pàṣẹ fún yín, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ohun gbogbo tó wú yẹn jáde ní orúkọ Jésù. Àwọn tó jẹ́ odi àti adití, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kan àwọn etí yẹn nísinsìnyí. Ẹ là, kétí yẹn kó gbọ́ràn, ẹ gbọ́ràn kedere lórúkọ Jésù. Ahọ́n tí kò lè sọ̀rọ̀, ohunkóhun tó bá de okùn ahọ́n fún rẹ tó jò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé kó gba ìtúsílẹ̀. Olúwa, ẹ mú wọn lára dá, kán sọ̀rọ̀ kedere jáde lórúkọ Jésù. Ìṣòro kíṣòro nínú kíndìnrín rẹ, ìṣòro kíṣòro ti inú nínú ìfun, ìṣòro kíṣòro gẹ́gẹ́ bí kánsà, ohunkóhun tó kù jẹ́, ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ mú wọn lára dá. Ẹ mú iṣẹ́ ìyanu ìwòsàn wọn nípa ìgbàgbọ́, kẹ́ ẹ mú tọ̀ wọ́n wá fún olúkúlùkù wọn ní ọjọ́ òní lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wù kó wá ní, ìrora kírora tó ń jìyà, ìdálóró yìí tó kò jẹ́, mo gbàdúrà kó Olúwa kó mú kúrò nínú àgọ́ ara rẹ báyìí. A mú ọ lára dá, a mú ọ lára dá. Olúwa kó sọ ọ́ di òmìnira. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. All together, let's sing it. Olúwa dára.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàásù tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí.
Ọlọ́run fẹ́ ká máa gbé nínú ọ̀rọ̀ rẹ̀, nítorí nínú ṣíṣe bẹ́ẹ̀ ni ẹsẹ̀ wa fi lè dúró nínú ìgbàgbọ́. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká máa gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Bí a ti ń gbọ́, tí à ń kà á, tí à ń mú wọn wá sí ojúṣe, nígbà náà gan ni a tó lè dúró nínú Ọlọ́run. Nítorí ìdí èyí, pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ kí ọ̀rọ̀ yìí kó lè pa àwa náà mọ́. Ẹ ṣé, kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín.